Ta ló sọ fún ẹ pé ogun yóò lè ṣe?
Who told you that that battle It is just because Arrow that kills glory.
Ìwọ ló múra. Ọfà sòkòdòkú. Ọfà tí wọ́n ní kó bá ògo mi kanlẹ̀.
The arrow that is assigned to push my glory to the grave, I am not
Jáde! Ọ̀yàyàyàyàyà! Bàbá wa nínú Olúwa kan, wọ́n sọ ọ̀rọ̀ kan.
One of our fathers in the Lord Told us something.
Obìnrin kan wà, Professor ni.
There was a woman. She was a professor.
Orílẹ̀-èdè rán lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ fún ọ ní ìdánilẹ́kọ̀ọ́.
She was sent by To the U.S. to give a
Aṣojú gbogbo West Africa.
She's to represent And she left home.
Obìnrin ilé ìgbéra kò lé. Kò sí kankan tó ṣe.
And she was ill.
Ọkọ ẹ̀ tẹ̀lé dé airport.
She was ill and healthy. The husband took her to the airport. She was ill and healthy.
Ọwọ́ special ọwọ́ plane lójú ọkọ ẹ̀.
She boarded the plane.
Kò sí kankan tó ṣe.
She was quite okay.
Plane wọn land Amẹ́ríkà.
And they landed in the US.
Kò lè dá dìde mi tó jókòó sí.
And she was unable to get up from her seat.
Láti 19 years ago,
Since 19 years.
Obìnrin yẹn wà lórí wheelchair.
She has
Iṣẹ́ tí wọ́n lọ kò lè deliver rẹ̀.
She was
Orí olórí ló lọ deliver ṣẹ́ náà.
It was somebody else.
Ọfà yẹn jáde sí ní kò ní pàṣẹ tó ga jù nínú wọn.
The arrow arrives at the junction of breakthrough. I want you to shout. I want you to shout.
Ẹni tí ó láì tẹ̀sán.
Man of God, open your mouth.
Eléyìí kọjá orí mímì.
This is more than shaking your head. It's more than shaking your head. You open your mouth.
Aṣọ́gbọ́dọ̀ kú.
The arrow that kills glory. Get out of my body.
Ọmọ tó lọ nursery school.
A child that is going to nursery school Went to nursery school.
Ó lọ secondary school. Yóò parí yunifásitì.
And she was about finishing the university education.
Wọ́n ní kí ọfà yóò dìde.
And the arrow was commanded to And the arrow was activated.
Ọfà dìde. Tí wọn ò bá múra,
If they don't put in extra effort, The child will die eventually.
òkú lẹ́lẹ́jà ta. Ẹ tó fi gbogbo àárọ̀ ẹ̀ struggle.
Now, the one that was struggling,
Ó dẹ̀ rọ́kọ.
She got married
Ó dẹ̀ ń sábíamọ́.
And she gave birth.
Ó bí ọmọ kìíní.
The first child, second child, About giving birth to the second And the arrow was activated And she died while laboring.
Ó bí èkejì. Ó bí èkejì. Ọfà yẹn dìde. Ó kú sórí ìrọbí. Orí olórí ń ṣe iṣẹ́ náà lọ.
Somebody else is now reaping the fruit of a reward of a labor.
Sẹ́wọ̀n bíyá.
Are you with me?
Ilé ìkọjá orí mímì.
This is more than shaking of it.
Bó o bá yẹ ọ̀gá ládùn ọkọ̀ ọjà ẹ̀.
Now, if you don't pray very well, the battle will eventually overcome.
Ọlọ́run ń lo bàbá yìí.
Then God is using this man.
Iṣẹ́ agbára ń ṣẹlẹ̀.
Now there were miracles.
Agbára Ọlọ́run pọ̀ ní ayé bàbá yìí.
The power of God is so much in his life and the arrow is developing.
Ọfà náà dẹ̀gbẹ̀ ní ayé ẹ̀. Ọfà yẹn parí iṣẹ́ ní 10 minutes.
And the arrow finishes
Lónìí, orí olórí ní jẹ iṣẹ́ náà.
Today, it is somebody
Ìyàwó àti ọmọ. Wọ́n lé wọn jáde ní ministry náà.
The wife and the children are wanted to shout.
Ọfà sògodòkú.
The arrow that kills glory.
Ọfà tó ní kó bá ògo mi kanlẹ̀.
The arrow that is assigned to finish my glory. I disagree.
Wọ́n ẹ tó jẹ́ tùlẹ́gbẹ̀ẹ́ kó jù sí la.
Look at the person that is gentle beside you.
Irú ọfà yìí ló bá Daniel wọ ilẹ̀ ìgbèkùn.
It was this arrow that followed Daniel to the land of captivity.
Daniel ní ògo sà.
Daniel had so much glory.
Wọ́n ní ẹ̀mí Ọlọ́run ń bẹ lára ẹ̀. Wọ́n sọ pé ẹ̀mí Ọlọ́run bà lé.
The Bible says the Spirit of the Lord was on him, not that the Spirit of the Lord The Spirit was right inside of him.
Ẹ̀mí yẹn ń bẹ lára ẹ̀. Ṣùgbọ́n ọ̀tá ti kó lọ lẹ́gbẹ̀kùn.
But then the enemy took him into captivity.
Ìbá má ṣe àdúrà, a ò bá ti wá Daniel jáde.
If not for prayers, Nobody would have been able to locate Daniel.
Ẹ jẹ́ gbàdúrà.
I want us to still pray.
Ẹ̀mí títayọ.
The spirit of excellence.
Tí ọfà ṣògodòkú bá bá gbà.
If there is this arrow that kills glory, locate such a spirit.
Olùkọ́, ẹ jẹ́ bá ń sọ̀tọ̀ lọ.
Let me tell you this, beloved.
Kò sí tá a fi yàtọ̀ sáwọn ìran wa.
We are not different from our generation.
A yàtọ̀ sáwọn ìdílé wa.
We are not different from our family.
Àfi tí agbára Ọlọ́run bá bọ́ọ̀lù wá.
Unless the power of God fall on us.
Mo bá wọn sọ̀rọ̀ lóru ẹlẹ́nu sọ́sọ́.
I was talking at television in the night.
Bẹ́ẹ̀ bí tó fọ́ ni mo tó kúrò wájú wọn, mo tó parí sọ̀rọ̀ pẹ̀lú wọn.
I think I finished the meeting about 4 a.m. in the morning. I told them,
Tó bá gbé ìpele tó wà nígbà tó tí gba Jésù,
if you are the level when you're yet to
náà ló sì wà lẹ́yìn tó gba Jésù.
You're still at the same level after
Ètò ṣẹlẹ̀ sáwọn tí ò gba Jésù ló ń ṣẹlẹ̀ sí wọn tó gba Jésù.
What is happening to those Is happening to you that has gotten born again.
Tètè padà.
Please go back.
Jésù rẹ̀ òpin ọ.
You're not profiting by Jesus.
Torí tó ti torí ẹ̀ gba Jésù ni pé ìdílé yín tọrọ jẹ. Wọ́n lè gba Jésù tó tún tọrọ jẹ.
You gave your life to Jesus because of families are begging. Now you're still begging despite the fact that you're born again. It's better you go back.
Jésù yóò bí ẹ.
You're not profiting. You're not benefiting.
Ó lè bá pàdé.
You're not benefiting from that you're born again.
No, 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 no. Ó lè bá pàdé.
There's no way you meet with him and your life will remain the same.
Kí ayé ẹ mọ ìyí padà. Bí a bá lè tún ìtàn mi kọ.
If my story could be rewritten,
Kò sí gbogbo ní màá bá ṣe láyé màá dọ́dà tàbí kí lọ́mọ béèrè lẹ family.
Everything I will do, I will have to begging or be asking for the family land.
Ṣùgbọ́n lónìí kò rí bẹ́ẹ̀.
But today, it is not like that.
Ọ̀rọ̀ àtẹwọ́ lè ní. Wà á pé àwọn ajíjàkadì ni ó.
You're going to shout. And we are here to wrestle.
Wà á bí orúkọ Jésù mi tó wà.
You shout the name of Jesus where you are.
Ilé sọ mi. Kó la inú ẹni o.
Open your mouth.
Wà á pé ọfà tí wọ́n ní fà mí sálẹ̀.
You will shout. The arrow that is out to pull me down, I disagree.
Jáde! Ọ̀yá lọ! Lánàá, èmi ò mọ̀. Jésù, olówó. Ah. Báwo ni ṣe ń gbàdúrà bàbá?
How will you pray?
Àwọn tó bá
We're going to repeat it.
ẹ̀mí títayọ.
The spirit of excellence.
Tí a bá farabalẹ̀ wo Daniel chapter 5.
If you carefully study the fifth chapter
Tí a bá wò láti 10, 11, 12. Ẹni pé kì í ṣe bí tí a kọ ìlérí mọ́ Daniel ní Daniel wà, ilẹ̀ ìgbèkùn ló wà.
if you consider verses 10, 11, and 12, Daniel was not where the promise was supposed to be fulfilled. It was in the land of captivity.
Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
But something happened.
Tó mú kí wọ́n bẹ̀rẹ̀ sí máa wòye sí Daniel.
And they began to take cognizance of Daniel.
Ó wá jẹ́ ń pa láṣẹ.
Let me decree.
Nítorí tiẹ̀,
Because of you,
á dá olórí orílẹ̀-èdè láàmú fún ọ. Wọ́n á wá rántí pé ẹnìkan bẹ́ẹ̀ bìkan tó ní solution lọ́wọ́.
They remember there is somebody somewhere who can solve this problem.
Bàbá, ìdààmú orílẹ̀-èdè kan ní ìgbédìde ẹnìkan.
And when the nation is troubled, it is an opportunity for somebody to be lifted.
Oh yes. Ìdààmú àwọn kan ní ìgbédìde ẹlòmíì.
When some people are troubled, it is an opportunity for some people to be lifted.
Wà á pẹ́ Jésù bí
You're going to shout the name of Jesus.
Ẹ bá kọ́ kẹ́kọ̀ọ́ gbà mo dé verse 11.
When I got to the 11th verse,
Let's go Daniel chapter 5 verse 11. Ọ ẹsẹ̀ ọba fẹ́ kó ìlú àwọn.
The king was shaken.
Bàkàtà 10, 11, 10, 11. Yes. Nítorí náà ẹ fún microphone.
Ìrọ̀ lọ́wọ́ bá ti microphone kò dákẹ́.
Nítorí náà ni ayaba ṣe wọ ilé àsè wá nítorí ọ̀rọ̀ ọba àti ti ìjòyè rẹ̀. Ayaba dáhùn, ó sì wí pé.
Padà sí verse 6, verse 6.
Nígbà náà ni ojú ọba yí padà. Ìró inú rẹ̀ sì dààmú rẹ̀. Tó bẹ́ẹ̀ tí àmùrè ẹ̀gbẹ́ rẹ̀ tú,
Eékún rẹ̀ méjèèjì.
Eékúnṣẹ́ rẹ̀ méjèèjì sì lu ara wọn. Ọba sì kígbe kíkan pé kí á mú àwọn amòye àwọn
Amen. Nínú Bíbélì mi, mo kàn kán bẹ̀, mo ní ìdààmú àwọn alágbára.
The travail of the strong man.
Ó ń gbọ̀n, eékún ẹ̀ méjèèjì lu ara wọn.
The knees were shaken.
Ó ti rí ogun tí ò lè dáborí.
He saw a battle that is beyond his capability.
Ogun tí adé ò lè withstand.
The battle that the crown cannot withstand.
Nítorí tiẹ̀, a ó da ọba kan láàmú.
Because of you,
Wọ́n lọ dà á láàmú bí tó wà.
How they were troubled where he was.
Wọ́n dìde.
And he rose up.
Ìyàwó ẹ̀ wá wò ó.
And the wife was looking at him.
Wọ́n ní ká kó gbogbo àwọn ọlọ́gbọ́n ayé jọ.
He said all the wise people should be brought.
Wọ́n kó gbogbo àwọn ìmọ̀ràn àwọn olóyè inú ìṣàkóso yẹn jọ.
And they brought the wise men in that government.
Gbọ́, ìṣòro tí a ó tọwọ́ ẹ̀ yanjú.
The problem that only
A ó tọwọ́ mi yanjú.
That only I can solve.
Ọ̀run yóò dá sílẹ̀ lọ́dún. Wàá pe orúkọ Jésù.
You will shout the name of Jesus.
Ó ní agbára tí ayé mi dúró dè dà.
The power that my life is waiting for Appear unto me.
Jáde sí mi. Ah, ṣé a rán mi sí ọ sá?
Am I sent unto you?
Agbára tí ayé mi retí pa.
The power that my life is waiting for. Appear.
Ayayayaya. Hallelujah. Jésù Olówó. Mú mi jáde kúrò ní Bábílónì.
Get me out of
Mú mi jáde kúrò ní Bábílónì.
Get me
Oko ẹrú ti sú mi ò bàbá. Mú mi jáde. Jáde kúrò ní Bábílónì. Mú mi jáde kúrò ní Bábílónì. Oko ẹrú ti sú mi ò bàbá. Mú mi jáde. Wàá pe orúkọ Jésù.
You will shout the name of Jesus.
Ayé mi jáde nínú ìgbèkùn àjogúnbá.
My life, get out of inherited bondage.
Ayé mi jáde nínú ìgbèkùn àjogúnbá.
My life, get out of inherited bondage.
Ó yá, àwọn tó lè sọ̀rọ̀.
Ẹ bá ẹ sòótọ́.
Let me tell you the truth.
Ó sọ fún wa lẹ́lẹ́nu ṣoṣo.
I told them at television show, You will die in fasting.
O kàn kú sínú àwẹ̀. 30 days, 40 days.
40 ọjọ́, 30 ọjọ́.
Ẹ̀yin náà rí fọ́nrán kan tó ń gbé kiri lórí Facebook lẹ́nu ẹ̀dá. Ẹni pásítọ̀ kan gbàwẹ̀ 30 days.
You saw
Ó dẹ̀ kú sínú ẹ̀ ní South Africa.
that there was a pastor in South Africa that died in fasting.
Àwọn ọmọ ológun lọ gbókùú ẹ̀.
And they had to go and take the corpse.
Iṣẹ́ táwẹ̀ ó fi ọ́ ṣe nìyẹn.
That is what fasting will do to you.
Ó jẹ́ gbàdúrà bá.
You better pray now.
Ta ló rán ẹ?
Who sent you?
Ta ló rán ẹ láwẹ̀?
Who sent you?
Bó o bá fẹ́ bọ́ yẹn la gbèkùn wa jíjàkadì àdúrà.
If you want to get out of bondage, you will wrestle in prayer.
Ẹ fẹ́mi ò ní pray, ó gbàwẹ̀, ó gbàwẹ̀, wà á kú sórí àwẹ̀.
No, Femi is praying, is fasting, you will die on fasting.
Wà á kú sórí ẹ̀.
You will die.
Pásọ̀ yẹn kú sórí ẹ̀.
The pastor died.
Gbàngbọ́.
Believe me, he may not get to heaven because he didn't deliver the message with which he was sent.
Ó lè má dọ̀run. Torí kò jíṣẹ́ tá a rán. Báyọ̀ lọ́mọ pé tó o bá pọ́n tá a náà jáde, ọ̀run àpáàdì ló lọ.
Do you know if you refuse to deliver the message you did were sent, you will go to hell?
Torí àwọn tá a sọkun ayé ẹ mọ́, wọ́n wà lóde.
Because some people have been attached to your destiny and they remain in bondage.
Láyé tí ẹ kò pray báyìí.
Open your ears and pray now.
Ẹ̀mí títayọ.
The excellent spirit.
Àdúrà ní Dáfídì ní Daniel fi pè jáde padà.
Daniel had to call out that spirit by prayer.
Daniel ò lórí rédíò.
He didn't go to any radio.
Kò lọ sórí tẹlifíṣàn.
He didn't appear on any TV station.
Àdúrà pè jáde lára.
It was prayer that called it forth.
Àìmọye ministry tó ti tilẹ̀kùn church ẹ̀ nítorí àwọn broadcasting ti gba gbogbo ọ̀gá ẹ̀ka fúnra lẹ̀.
And so many ministries Because they have taken over everywhere the landed property and the money that is supposed to buy the land.
Eré orí rédíò kò lọ́kàn.
No, not that you'll be running to get on the airwaves.
Orí tẹlifíṣàn kò lọ́kàn.
And you shouldn't be running to get on the airwaves.
N ta fi sí ọlá kó sọ̀rọ̀.
Now, whatever God has deposited in you, let it speak forth.
Are you ready? Ó dábàá abilé nílé.
That is why we are here today.
Ẹ̀mí títayọ.
The excellent spirit.
Amen.
Amen.
Gbogbo àwọn tó ti ṣe síwájú mi tó wáyé pé ohun tí wọ́n ti sọ náà mo tún wí, iṣẹ́ ìránṣẹ́ mi ò ní túmọ̀.
Those who have ministered before me, if I'm regurgitating and repeating what they have said, then my ministration is meaningless.
O gbọ́dọ̀ béèrè fún kan tó.
You must ask for something new.
Ẹ̀fà mo lọ sí ìránṣẹ́ mi kan, message tí mo ti prepare lé àápọ̀nù níbi tá a fẹ́ sí àbí márùn-ún. Ìkànnú ẹni tí ó ṣẹ́ síwájú mi àbí ẹni kó wà mẹ́ta mo kọ message, gbogbo tí mo kọ ní tù.
Well, there was a place I was invited to minister, about five of us, and one of them had to use the message I prepared. It was like he was there when I was preparing the message.
Olóde next tí mo fi gba program lọ.
And it was the next person that I'm going to minister after.
Ó kù 15 minutes tí mo gba program.
About 15 minutes for me to take the microphone.
Ó ti finish gbogbo tí mo fẹ́ fi 2 hours sọ.
I had already touched everything I prepared from home,
Ah, ẹ̀mí inú mi bẹ̀rẹ̀ sí dáhùn.
and my spirit was troubled.
Mo jáde.
I stepped out.
Mo ní mo fẹ́ tọ̀.
I said, I want to ease myself.
Mo débẹ̀.
I went there.
Bàbá!
Father, this is an hour of shame and disgrace.
Ẹ̀sìn dé. Ọlá ní ẹ̀ẹ́.
And the Lord said, no.
Béèrè fún kan mi.
Ask for something else.
Mo ní bàbá.
I said, Father, Appear unto me in a new way.
Ẹ gba ọ̀nà mi jáde. Olúwa ní wọn lọ.
And the Lord said, go.
Àtẹ̀tọ́ ti tú gbogbo tí mo fẹ́ sọ.
The person that And the person who on the program.
Àtẹ̀tọ́ ní program. Nígbà tí ẹ̀mí mọ́ bẹ̀rẹ̀ sí fọ́ọ̀mù.
When the Holy Spirit began to speak out, they were shaking.
Wọ́n ń gbọ̀n. Kékeré.
What is this?
New vision.
Ìran ọ̀tun.
Ẹ̀mí yẹn tí o bá ti sí lára ẹ̀.
If you lack If you
Tí o bá rí gbà. Ẹnìkan tó ń sẹ́ kàbọ̀ lókè ló ń sẹ́ lọ́wọ́. Ní kó sórí ń pa yẹ bẹ́ẹ̀ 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 kó sọ àtàjẹ lọ́rùn lẹ̀.
Somebody Leave the witches You Vision.
Èmi tẹ̀lé níran yìí. Níbo lẹ ń lọ?
Where are you going?
Wọ́n wò rẹ̀.
You are looking at me.
Àgbà máa parí ní nǹkan bíi 4, wọn ò fẹ́ lọ mọ́.
By the time I rounded up at 4 a.m., Leave witches and wizards.
Ẹ fọ́ sọ àtàjẹ lẹ̀. Táyé gán fọ́.
It's your life speaking.
Sàkárà rẹ̀ náà ní dààmú.
They're troubling themselves because of things, your garments.
Wọ́n tá a rán sórílẹ̀-èdè àgbáyé tí a dájú sóko.
Were sent to the nations of the world, but you've been marooned and stagnated in your village.
Ẹ tí ò bá múra kó pray ní Ìbàdàn kò lè jẹ́yàn.
And if you don't pray in this Ibadan, you will be nobody for life.
Ìbàdàn ní ìlú tí èèyàn kì í ti rí ìfà.
In Ibadan, you get nothing for free.
Ẹ tí Olúwa bá ti gbé dìde bí akọni ní ìlú yìí, kò sí orílẹ̀-èdè tó dé láyé ló mọ̀kè.
If God will lift you up in Ibadan, then you will be lifted anywhere you get to.
Ilẹ̀ tí a ti máa ń múra èèyàn sílẹ̀ níbí.
This is where you are prepared. Ibadan is a place of preparation.
Ẹ̀mí títayọ.
The excellent spirit.
Bíbélì pé ẹ̀mí títayọ ń bẹ lára Daniel.
The God that the Bible says the excellent spirit is in the life of people.
Ìyàwó ọba ló ló kọ́kọ́ kíyèsí.
It was the king's wife that first took notice of it.
Ẹ̀mí títayọ ń bẹ lára ẹ̀.
There is an excellent spirit upon this boy.
Ẹ̀mí ọgbọ́n, òye àti àná.
The spirit of wisdom, of counsel, and of might is upon him.
Fún mi ní ẹsẹ̀, fún mi ní Daniel chapter 5 from 10 to 13, 10 to 13. Yes.
Nítorí náà ni ayaba ṣe wọ ilé àsè wá nítorí ọ̀ràn ọba àti fún àwọn ìjòyè rẹ̀.
Yes. Ó wọ ilé àsè lọ. Nítorí ọ̀rọ̀ ọba.
Ayaba dáhùn, ó sì wí pé, kí ọba kí ó pẹ́.
Kọba ó pẹ́.
Má ṣe jẹ́ kí ìrò inú rẹ kí ó dààmú rẹ.
Má tó dààmú ẹ̀.
Má sì jẹ́ kí ojú rẹ kí ó yí padà.
Oh yes.
Ọkùnrin kan bẹ ní ìjọba rẹ.
Ọkùnrin kan bẹ́ẹ̀ ní ìjọba rẹ̀ mọ́
Lára ẹni tí ẹ̀mí Ọlọ́run mímọ́ wà.
Amen. Má lọ UK fún tọ́jú mọ́.
Don't go to UK for Now there are capable doctors in the nation.
Oníṣègùn bẹ́ẹ̀ Nàìjíríà. Ẹ̀mí ọlá, ẹ̀mí títayọ ní ìbàlẹ̀ wọ́.
Oh, it's just because the excellent spirit is not upon you.
Àlọ́ Amẹ́ríkà mo bá sáré kiri lọ.
Don't go to US. Don't run up and down.
Àti ọlọ Saudi jọ ní ẹgbẹ́ ọbọ̀ ló kú ni.
Those who went to Saudi came back in crates. Nínú lára ẹni tí ẹ̀mí Ọlọ́run mímọ́ wà.
Ní ààrẹ ni tí ẹ̀mí Ọlọ́run mímọ́ wà.
Àti ilé ọjọ́ bàbá rẹ̀.
Oh my God. Wòlíì yẹn ní ẹ gbé tọ̀ mí wá níhìn.
And he said, "Bring him unto me."
Kò wá sí wòlíì kan lórílẹ̀‐èdè yìí
We saying there are no prophets in this nation
tó lè pààrọ̀ fún tẹ́ lọ ra UK tó wọ́n ní ogún odidi àìmọye ọdún jókòó bẹ́ẹ̀.
that can change that intestine.
Kò wá sí wòlíì kan tí ó sọ pé ní ìwòyí ọ̀la.
We saying there are no prophets that can decree by this time tomorrow.
Kò wá sí ẹni náà tí ó sọ pé ẹ gbé tọ̀ mí wá.
We saying there is nobody that will say, "Bring him unto me."
Yes. Thank God.
Àti ọgbọ́n.
Ọgbọ́n.
Gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run lára rẹ̀.
Gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run.
Ẹni tí Nebukadnessari ọba.
Gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run lára rẹ̀.
Bàbá rẹ̀.
Gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run lára rẹ̀.
The spirit of wisdom.
Gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run lára rẹ̀.
The spirit of wisdom.
Ibi ìlọ ọ̀bẹ.
I want you to pray.
Oṣù kò sówó, kí ló ní tó fẹ́ ta?
You are saying there is no money. Do you have any merchandise for sale?
Láti lọ́tọ̀ ti dálé rẹ̀.
The day you have established
Báàkọ́ ti bẹ lójú window classroom rẹ̀ náà ní mẹ́mẹ́. Àga ó dùn dẹ́bi náà. Oní ọmọ wa, wọ́n lè mọ́mọ́ wá.
They can't bring any child. They won't bring it because there is nothing different. You they won't bring their children because they're not changing.
An excellent spirit.
Ẹ̀mí títayọ.
An excellent spirit.
Ẹ̀mí títayọ.
Bí ẹ ò bá ní ẹ̀mí tó borí ẹ̀mí ọgbọ́n ẹlòmíì, ayé ò ní wá nájà ògo lọ́dọ̀ ẹ̀.
If your wisdom did not supersede and exceed those around you, nobody will come to you.
Wá pe orúkọ Jésù tó.
You're going to shout the name of Jesus.
Ó ní agbára Ọlọ́run dà?
Where is the power of God?
Wọnú mi kí n jẹ́yàn.
Enter into my life and make me somebody. Jump up, jump up.
Àṣà. Wá pe orúkọ Jésù tó.
You shout the name of Jesus.
Agbára tó gba tọwọ́ ẹlòmíì fún mi.
The power that will collect from another person The power that will collect from another Enter into me.
Kí mo wí sà? Ó ní wọnú mi. Ọ̀yà yá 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 yá. Jésù.
Amen.
Daniel chapter 6 verse 3.
Daniel orí 6 ẹsẹ̀ Daniel sì yí borí gbogbo àwọn alákòóso àti
Daniel 6:3. Daniel yìí borí gbogbo alákòóso.
àti ààrẹ baálẹ̀ wọ̀nyí nítorí pé Amen.
Amen. Amen. Ní ìjọba mi,
In some other government, in other kingdom, Not in his own kingdom.
Ní ìjọba mi nìyẹn. Kì í ṣe ìjọba tó bá bọ̀. Tó o bá rí agbára Ọlọ́run gbà pẹ̀lú ìran ọ̀tun,
If you receive the power of God with a new vision,
kò sí ìjọba tó ti ní wúlò.
You will be relevant in whatever government is on ground.
Wọ́n lò ẹ̀ lánàá, wọn padà lò ẹ̀ lẹ́ni òwúlò ní.
Well, the fact that the previous government used you, but now you are
Ẹlẹ́ẹ̀kan fi lò ẹ̀ lánàá kí wọ́n máa lè jẹ ni.
Oh, they just managed you in the last dispensation.
Èyí ni ẹkún mi nínú iṣẹ́ yìí.
This is my cry in this ministry.
Ẹ ẹ ẹ máa pariwo kiri. Ẹ máa bèrè lásán. Ìránṣẹ́ Ọlọ́run.
Man of God is shaking
Ọ̀dọ̀ ọ̀rẹ́ kẹ̀kẹ́ dànù.
You will break it.
Kí ló discharge?
What are your outputs?
Amen.
Amen.
Tí n bá ní òkè Olúwa sọ fún mi pé òun gbé àwọn èèyàn 10 dìde bí gbogbo yín ní ó sàmì àwọn tí wọ́n gbé dìde mọ́ra wọn.
If I say God is
Wọ́n tó kàn níwájú wọn, ìwọ ọmọ tó kàn wájú ẹ̀.
If I say God is raising up 10 people, everybody will shout amen. But those that are lifted, that are raised, know themselves because they have focus and they are prepared. You have no focus, you have no preparation whatsoever.
Òní rẹ ò fọ́n, ọ̀la rẹ ò lè kò lè glorious.
Your today is not speaking, there is no way your tomorrow can be glorious.
Ibi ló ti gbàdúrà.
This is where you have to pray. Please sit down and be watching.
Ẹ lanu yín.
Open your mouth.
Kó pe orúkọ Jésù.
Shout the name of Jesus.
Ohun tó sọ mí dèèyàn.
What will make me somebody in life?
Nǹkan yẹn ló Daniel dèèyàn.
This is what made Daniel.
Ohun tó sọ mí dèèyàn.
Where is that thing that will make me somebody?
Mọ̀mí, ọmọ sọ báyìí.
You will move way to the left and to the right.
Ohun tó sọ mí dèèyàn dà.
What will make me somebody?
Wọ́n náà bẹ́ẹ̀.
Enter into me.
Kí n má kú sí yàrá ẹrú.
That I will not die in the
Ọ̀yàyàyàyàyà. Ohun tó sọ mí dèèyàn dà. Wọ́n náà mi kí n má kú sí yàrá ẹrú. Jésù Olúwa Jésù Olúwa. No, sẹ́ni wọ́n bẹ̀rẹ̀ dára lẹ́yìn.
Those of you at the back, You are released, you can go home.
Bákẹ́ máa lọlé. Ẹ máa lọlé.
You are free to go home.
Tí o bá ti ní breakthrough náà àdúrà yìí,
If you don't receive your breakthrough in this prayer, I don't know.
yóò mọ̀. Ẹ wo time.
Look at the time.
Ẹ coach mi lé o. Aago kan máa di microphone lẹ̀.
I'm dropping the mic by 1.
Èmi nìyẹn. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tó lè wọlé lẹ́nu, kò sáàyè.
Oh, there is no man of God that will come to them. We know what we are here.
Mo fi gbàdúrà.
I want you to pray with all your strength.
Gbogbo agbára ló fi gbà. Ó mọ̀ dá. Amen.
Amen.
Hello. Àwọn mélòó ló wà ní ilẹ̀ ìgbèkùn nígbà ayé Dáníẹ́lì?
How many people were in the land of captivity during the time of Daniel?
Dáníẹ́lì nìkan ni ò kú sí yàrá ẹrú.
It was only Daniel that didn't die in the chamber.
Wọ́n ṣàwárí ẹ̀mí Ọlọ́run lára ẹ̀.
The Spirit of God upon him was located and his life was transformed.
Ayé jí padà. Ayé Dáníẹ́lì di tí orílẹ̀-èdè yẹn ń sìn.
The life of Daniel in that country today is so.
Kí ló dé tó ń rojọ́ nípa ti ìṣòro orílẹ̀-èdè?
Why are you crying up and down about the problem of the country?
Mo like Evangelist Adénípẹ̀kun tó ṣẹlẹ̀ kan.
I love Evangelist Adenike.
Ó sọ ọ̀rọ̀ kan tó kì mí inú mọ́tò mo sọ̀kalẹ̀.
He said something and I had to get down from the vehicle.
Ó ní ọ̀pọ̀ ní orílẹ̀-èdè ti ya ìran wọn lárọ.
He said a lot of visions had been crippled by the nation.
Kò dẹ̀ sí inú àdúrà pẹ̀lú mi lẹ́lẹ́nu ṣoṣo.
And it was not there when we were praying tonight. And that's what I told them there.
Oh yes. Ó ní àlá, ó ní ìran.
You have vision, you have dream.
Environmental spirit has been tying it down.
Ṣùgbọ́n àwọn agbára agbègbè ti yà á lára, wọ́n ti sún mọ́lẹ̀.
Ó jẹ́ ńlá ilé ẹ̀kọ́ gbàdúrà.
Open your mouth and pray.
Daniel bá kú sí yàrá ẹrú.
Daniel would have died in that chamber, that room, that prison yard.
Obìnrin bìnrin ló ṣàwárí ẹ̀.
It was a lady that located it.
Kì í sọ́ba.
Not even the king.
Ó ní ẹnìkan bẹ ní ìjọba bàbá rẹ̀.
Said there is a man in your father's kingdom
Tí ẹ̀mí Ọlọ́run bẹ lára ẹ̀.
that the Spirit of God was upon him.
Mo pa á ní àṣẹ.
I decree.
Tó bá ní àmín méje ṣe.
If you can give me seven amen.
Ẹni tí ó pè ọ́ jáde fún ìrànlọ́wọ́.
The one that will call you and single you out You will never after this prayer.
Lẹ́yìn àdúrà ìlú ọ̀bà pàdé.
Amen. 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 Amen.
Shout the name of Jesus on top of the
Agbára tí ó sọ ìràwọ̀ mi di mímọ̀.
The power that will announce my star.
Wàá máa dábàá ó ní wọnú mi, wọnú mi, Ọ̀yà àdúrà.
Enter into me.
Agbára tó sọ ìràwọ̀ mi di mímọ̀. Ẹ gbàdúrà. Ó yá, wọnú mi. Wọnú mi. Jésù wá. Nínú ohun tí o ti ríra ẹ bí àwòrán.
However, you're not seeing yourself as a picture.
Nínú ohun tí o ti ríra ẹ bí àwòrán.
You're not seeing yourself in something as a picture.
O ò lè farahàn bẹ́ẹ̀.
And there is no way you can appear there.
Ológun lápẹ̀ ìwọ ni ogun náà.
Now you say, "Help me to set back your battle." You are the source of your battle.
Àwọn kan wà ní ìjọba tí kò mínísì ọmọ program church lọ́kàn lọ́la.
Some of you now leaving this place, you are going to another program somewhere on Sunday, on Monday.
Ọmọ program lọ́kàn Monday. Àtijọ́ tó ti kiri sáyé yí padà.
Since the day you've been going up and down, is there any palpable change in your life?
Because where you are not, what you are not pictured, you cannot be featured.
Ibi tí o ti sí àlè rí ọ ń bẹ̀.
Wà á pè Jésù.
You're going to shout the name of Jesus.
Jáde jáde máa lọ máa lọ. Wà á pè orúkọ Jésù.
You shout the name of Jesus.
Ó ní ah, ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sáyé mi.
Spirit of God, begin your work in my life.
Kí má kú sóko gbèsè.
That I will not die.
Kí má kú sóko ẹrú yìí.
That I will not die.
Ó jọ sọ mí náà yàn mọ́.
Where is that thing that will make me somebody?
Amen.
Amen.
Ẹ ojú mi.
Look at my face.
Láì lọ òkè òkun,
If you don't travel out, you can be somebody in this country.
kò lè jẹ́ èèyàn. Láì di ọ bí ẹja.
How that you're not packaged as sardine.
Ẹni bí ẹsẹ̀ ń bẹ́rí ọmọ yẹn Libya àti ń bẹ́rí wọn South Africa àti ń bẹ́rí wọn.
And said the way they are killing Nigerians in South Africa and Libya.
Ojú òde ti ìjọba orílẹ̀-èdè.
And the government is not ashamed.
Ojú òde ti wọn.
And the government is not ashamed, they're not bothered.
Wọ́n dẹ̀ ń sọ àwòrán àwọn ọmọ tí wọ́n máa ń kí wọn.
And they will, The government is not, but they're not perturbed.
Ojú òde ti ìjọba orílẹ̀-èdè. Anyway, kì í ṣe fault wọn.
It is not their fault.
Kí ni ìlépa wọn ká tó dìbò fún wọn?
And what is the
Ẹjọ́ ọmọ ẹjẹ ẹ̀yin ò watch wọn.
How you should have taken They cannot even control their wives.
Kò lè dáyàwó ẹ̀ control. Ẹbí yóò control orílẹ̀-èdè.
How will they control the nation?
Ṣé báwa lè dìbò fún jọ?
And you would have to vote for them.
I said it. Màrẹ́kò sùtà. Ẹ̀yin ẹ jẹ́ kí ilé kí sẹ́kọ̀ọ́ yọ ọ́ lẹ́nu sí. Kálẹ̀ gbogbo àwọn tó wá sẹ́nu ìjọ yìí ọ̀yá o kí gbogbo ẹ̀ graduate rẹ̀ kẹ́sọ̀ mi. Ẹ jẹ́ àgbẹ̀ wọn bẹ̀ kò mọ tí wọ́n ní kí wọ́n ṣe bẹ́ẹ̀.
If there is an opportunity, if there is an opportunity now to say that the members of the church who were certificated should go there.
Torí bàtà wà school control class. Àṣírí tú.
When they were in school, they are not relevant.
Àjọ ẹjẹ ẹjẹ àtẹ àtẹ àtẹkọ́.
Witches and wizards and all the problem.
You are the problem.
Ìwọ gan ni ìṣòro ọ̀hún.
Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára láyé ẹ̀.
God is ready to work in your life powerfully. But
Kò sí tí ẹ̀mí Ọlọ́run ó dúró lé.
there is nothing on which the Spirit of God will stand in your life.
Sọ́dọ̀ sọ́dọ̀. Ẹ bá mi gbàdúrà ẹni kan níbi kan tìmí sí kí n má jalè wá mẹ́. Olè.
I need to pray.
Ìbọn ni ó fi pa ẹ́.
Somebody told me somebody I can that will kill you when you're stealing.
Wà á pe orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wà á pariwo iná.
You will shout fire.
Agbára bọ́ọ̀lù mi bó ti bọ́ọ̀lù Dáníẹ́lì.
Power Fall on me the way you fell on Daniel.
Agbára bọ́ lù mí.
Power fall on me the way you fell on Daniel.
Ó ti bọ́ lu Daniel. Ọ̀yà wá. Yes, Lord. Kí ló mú mi tí mo fi sọ eléyìí?
Why am I saying this?
Ohun tẹ́ ẹ̀ ní ẹ̀ lè rí gbà.
How whatever you don't have, you cannot receive it.
There is no strong man that can produce a child without woman.
Ah, kò sí bọ́kùnrin ọ̀hún ṣe lágbára tó, kò lè bímọ láìsóbìnrin.
Ohun tí ò ní ò lè rí.
What you don't have, you can't see it.
Eléyìí ni màá rí lísì yín fún ní oṣù yìí.
I'm going to release it this month.
Torí ní oṣù tó bọ̀, mo fẹ́ ẹ̀rí.
Next month, I want testimony.
Wọ́n ní àwọn tó lẹ́rìí, wọ́n ní ká jáde. Wọ́n lè jáde. Àwọn tí wọ́n bá àwọn tó lẹ́rìí ọ̀gbìn òkú ẹ̀rí yẹn ní.
Oh, listen, people that have testimony should come out. There was nobody because even those that claim to have testimony, testimonies are dead.
Nígbà tí ẹ̀rí bá sọnù láyé, Ọlọ́run ó sọnù láyé.
When testimony is lost in your life, it's an evidence that God is lost in such a life.
Tí Ọlọ́run bá wà láyé, ẹ̀rí ń bẹ láyé.
If God is very much in your life, then testimony is very much in your life.
Torí pé ilẹ̀kùn tó kàn wá ṣí fún ẹ.
Ah, because the doors will never not to be opened unto you of your own accord.
Torí ẹni tó ní kọ́kọ́rọ́ ilẹ̀kùn ó ń bẹ nú ẹ.
Because the one who owns the key is right on the inside of you.
Ẹ̀mí títayọ.
The excellent spirit.
Ẹ̀mí títayọ.
The excellent spirit.
Ẹ̀mí títayọ.
The excellent spirit.
Gbogbo agbára ló fi gbà á.
You will pray with all your strength.
Ọmọ sọ bí ẹ̀rọ ògì.
You will be moving up and down.
Agbára tó kéde Daniel dà.
The power that announced David, when Announce me.
Ẹ kéde ní ọjọ́ lọ. Ẹ ṣe kí ni? Ẹ ṣe kí ni?
Announce me. Announce me.
Ó yá àwọn tó lè sùn. Agbára tó kéde Daniel dà. Kéde mi lọ. Ọjọ́ lọ. Agbára tó kéde Daniel dà. Jésù. Olúwa. Obìnrin pe àkíyèsí ọba yẹn sí i.
It was a woman that took the king's mind to the
Mo nílò ẹnìkan o.
I need somebody.
Mo nílò ẹnìkan.
I need somebody.
Mo nílò ẹnìkan o.
I need somebody.
Mo nílò ẹnìkan.
I need someone.
Ẹnìkan pàtàkì tí ó bá yé mi dìde.
Somebody important that will I need somebody.
Mo nílò ẹnìkan. Mo nílò ẹnìkan o. Iṣẹ́ mi nílò ẹnìkan. Mo nílò ẹnìkan o.
And we'll go to the next.
À ń lọlé fún oṣù yìí nìyẹn.
We're going on for this month.
Wà á fi orúkọ Jésù.
You will shout the name of Jesus.
Lọ síwájú èèyàn mẹ́ta.
You will stand before three people.
Wà á pariwo tó.
You will shout.
Ó ní aláàárù ògo ayé mi dà?
Who is the person that will carry the loads of my glory?
God bless you.
Amen.
Aláàárù ògo ayé mi dà?
Who is that person that will carry the loads of my glory?
Èmi ò ní kọ́ fà lọ́wọ́.
I'm not asking you to hold them.
Bọ́yẹ tí ò ní bí lọ lójúkọ.
Don't hold them. Maybe they are going nowhere.
Sẹ́ni tó já tó gbà tó wà lára ìtajà.
You can even snatch whatever is holding.
Aláàárù ògo ayé mi dà?
Where is that person that will carry the loads of my glory? Where are you?
Jáde wá.
Come forth.
Ó yá wá. Yàrá lọ́wọ́. Aláàárù ògo ayé mi dà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Jésù Olúwa. Now, ètò kan lélẹ̀.
This is the next thing.
A fẹ́ deal pẹ̀lú àwọn ẹ̀mí tí kì í gbọ́, tí kì í gbà.
We want to deal with those recalcitrant spirits.
Àwọn ẹ̀mí tí a pinnu pé dandan ni kọ́ ọmọ ológo wọlé ìgbèkùn.
Are those spirits that are made up their mind, they are vowed that the child of glory must enter into the land of captivity.
Láàárín 10 minutes wọ́n múra.
Within 10 minutes, you double your efforts.
Ní 1930, agbára òkùnkùn tẹríba. Ní 1930, agbára òkùnkùn tẹríba.
Powers of darkness bow.
Babalọ́lá gba agbára. CAC ìpadà. Agbára òkùnkùn tẹríba.
Agbára òkùnkùn tẹríba. Agbára òrìṣà tẹríba. Babalọ́lá gbàgbára. CAC ìpadà. Agbára òkùnkùn tẹríba.
Yes. Kapoli abashira. Obìnrin tó bá gbé mọ́lá tó bí ẹ bá rí bí wọn. Rakaba soto yebo. Every corner. Let the appreciate people. Yakobo soto yebo. Oh. Yeah, yeah, yeah. Masoto yebo. Rakaba soto. Aseni. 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 Ai. Rabo soto ye. Bí ọwọ́ sókè. Ó bá gbára ló fi pariwo.
Your strength.
Ìwọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ojú kan. Ó fi gbà. Ó yá lọ. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ agbègbè. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ gbèsè. Aha. Aha. Mo like ẹ, mo like ẹ. Nasty, mo like ẹ, mo like ẹ. Múra sí, múra sí. Múra sí, múra sí. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ gbèsè. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ agbègbè. Oh my God. Ja. Ja. Aha. Aha. Break it, break it, break it. Be careful, be careful. Masoto yebo. Lata yebo soto. Aha. Yorùbá. Ó sọ̀rọ̀. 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 Ó kù ìṣẹ́jú díẹ̀. Ó kù ìṣẹ́jú díẹ̀. Ó kù ìṣẹ́jú díẹ̀. Kákí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ já. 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 Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Loose, loose. Loose it, loose it. Loose it. Loose it. Loose it. Oh, I command you. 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 Yeah. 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 Yeah.
Èmi ni Olúwa. Ayélujára jìgìdálù. Èmi ni ẹlẹ́rìí. Wọlé kàtà. Rọ́ọ̀bìsì. Èmi ni ẹni tá a pè. Ayélujára kàdóòlì. Mọ̀sánìyà. Mọ̀já. Olúwa. Ríàbà. Dẹ̀dẹ̀. Rẹ́kẹ́kẹ́. Tiribu. Mọ̀lẹ́nìyà. Ìdẹ̀yà. Mọ̀sọ̀tọ̀yà. Mọ̀ pàrọwọ́. Ní èmi Olúwa wí. Máa sọ̀tọ̀. Ìdàkàbáwò.
Rúmi yàyà márùn mo tún orí ṣe lèmi Olúwa wí masọta àrùbí bàtà nítorí náà tó kọ́ ọmọdé bí masọtò. Èmi ni Olúwa, mo bá pàdé, mo gbé ọmọ fún ní èmi Olúwa wí masọta yàrá kékeré gbá ikọ̀ lẹ́wọ̀ ojú kan, ojú kan, ojú kan lọ́tọ̀ sí. Jáde, jáde, jáde! Mo bẹ̀rẹ̀, mo dá. Èmi ni Ọlọ́run bàbá, èmi ni ẹni tó rà, èmi ni akọni lẹ́yìn ẹ̀ ayélujára. Mo fi ẹ̀pọ̀lọpọ̀ báyẹn làbọ̀ ń ṣètè nígbà yàrá ìsọjí bẹ̀rẹ̀ nínú ọjà. Èmi ni Olúwa tó ń dáná ráyè nínú yìí wá kékeré asọ́tò gbá ẹrú mi. Èmi Olúwa, mo pààrọ̀ ènìyàn tó yẹ ká ní èmi Olúwa wí. Ráìsì dàbúkú lẹ́wà kẹkẹrù bíà màrúbíà ìdáyà wàhálà. Mo rí àwẹ̀rẹ̀ làbọ̀sọ̀tò, mo rí ẹkún náà rahim, mo rí ìlàgùn làbọ̀sọ̀tò. Èmi ni mo dé nínú ìjọ mi bíi tìgbà ní èmi lọ wí àlàáfíà. Wáyé bí ọwọ́ ẹ̀ sókè mi tọ̀ wá.
Raise up your hand where you are.
Gba àtàgbàrà Ọlọ́run dé. Ní ọjọ́ pẹ́. Mi ò gbọ́ látẹ̀yẹ̀. Àfojú sọ́nà báyìí. Orí wọn rí ẹni gbà. Èmi ni ẹlẹ́rù mi tó dé nínú agbára. Wọ́n fẹ́ gbé agbára àgbáyíká tẹ̀lẹ́bọ̀ ìdá rẹ̀kẹ̀kẹ̀bọ̀ adúlíbùsì. Èmi ni Olúwa báyìí ní náà tó ń pèlè àrẹ ní Ọlọ́run níbi tí èmi ọba wà. Èmi ni àfẹ́bàjẹ́, èmi ni mò ń pààrọ̀, èmi ni mò ń pín iṣẹ́, èmi ni Olódùmarè. Mo dá láti mi ìjọ mi máa sọ̀rọ̀ báyìí ìdáyà kàbú wọ́n ní dídí nítorí kìkì lónìí ikọ̀ kò sẹ́ni tó wọ bí tí ò ní ẹ̀ ní èmi Olúwa wí. Máa sọ̀rọ̀ báyìí wọ́n ní ìbò sọ̀tò wọ́n rí wọ̀nyí tí ayé tilẹ̀kùn mọ́. Èmi ni Olódùmarè, mo ṣí ilẹ̀kùn náà ní èmi Olúwa wí. Wàlẹ́ ẹ̀rọ ẹ̀jẹ̀ olùmùsùlùmí ẹ múra wọlé à ẹ múra lẹ́kọ̀ọ́ ní ti kọ́ mi àkókò tó Mo fẹ́ pè kúrò láàrin yín. Mà sọ́tọ̀ lébọ̀ láàbọ̀ níbùsùn. Àwọn ilẹ̀ wa mo ti pamọ́ fún mi. Ó ń jáde. Àkọ́kọ́ tó ó lọ. Ó ń lọ. Wọ́n ní à. Ó ń lọ. Ráyìí ibùsùn. Àkọ́kọ́ tó mo fẹ́ fi ayé. Èmi ni ẹni tó polongo wọn lọ. Èmi ni mo polongo ẹsẹ̀. Èmi ni mo dé sínú ayé. Ráyìí ibùsùn. Ó ń jáde lọ. Jáde, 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 jáde. Máa ṣètò ní òru mẹ́ta. Bá mi pàdé. Mo fẹ́ fi tán lọ. Mo fẹ́ fi tán lọ. Yà kàkà wọlé. Ráyìí ibùsùn. Agbára dá. Kùtì àfọwọ́. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. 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 Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Yóò wá sí. Ọ̀rọ̀ ju àṣà. Ẹ̀yin orí tẹ̀ wọ yọ̀rá alárí.
You have that never entered into the chamber of God.
Níbikíbi tí ẹ wà.
Wherever you are,
Pẹ̀lú agbára Ọlọ́run ní ìpàdé.
Where the power of God in the
Agbára Ọlọ́run ń jáde láti inú ọwọ́ mi.
The power of God is moving
Ó bá ọwọ́ tó gbé sókè pàdé.
And is meeting with those hands that stretched
Lónìí gan-an. Orí àánú gbà. Right by side. Orí àìkàkà. Yes. I can see God moving now. Right up us to us. Agbára! Agbára! Agbára bíi ti yàrá òkè ni mo fẹ́ ọ bàbá. Ráìsì kàpá. Oh my God. Let it be shaken out. Every corner. Yaka posada. Sotole. Raina bale. In Jesus' name. I thank you, Lord, you are holy. Holy God, and forever you are Lord. And forever you are Lord. Thank you, Lord, you are holy.
Àṣẹ ọ̀run pàdé ẹ.